Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
No, gbogbo àwọn òṣìṣẹ́ yunifásitì ló yanṣẹ́lódì. Àwọn ASUU, àwọn NASU àti gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló yanṣẹ́lódì. Oṣù 5 ti wọ̀, ìjọba ò dẹ̀ dá wọn lóhùn, yóò dá tó. Nítorí náà la fi jáde lónìí láti fi ònú wa mọ̀ ọ́n gbogbo àwọn èèyàn wa, káwọn ará ìlú mọ̀ pé kò síjọba l'Àbújá mọ́. Ìjọba tí ò mọ nǹkan tó ń ṣe ló wà l'Àbújá. Nítorí náà la fi jáde lónìí.
Lérò tí
Àwọn òṣìṣẹ́ fẹ́ fún gómìnà Èkó ní lẹ́tà tó bá wọn ará Àbújá, ṣùgbọ́n àárín wọn sùn.
Lérò tí yín, ìyanṣẹ́lódì jẹ̀bi ìjọba ni àbí ẹ̀bi àwọn?
Ẹbí ìjọba àpapọ̀ ní. Wọ́n jókòó pẹ̀lú àwọn tó wà ní yunifásitì pé bá ti máa ṣeré, ṣùgbọ́n gbogbo nǹkan tó ń gbà tó ìjọ gbà pẹ̀lú wọn, ìjọba òfin kankan ṣe lára. Òun ló fa ìyanṣẹ́lódì.
Tó máa
Ṣe rò pé ẹ̀yàn ìwọ́de òní ó máa nípa?
Ó máa nípa, gbogbo ayé ló ń wọlé yìí. Ìtìjú ti bájọba Àbújá láìpẹ́ ọjọ́ dá mi lójú. Wọ́n máa wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Torí tẹ́lẹ̀ àwọn pẹ̀lú àwọn òṣìṣẹ́ yunifásitì nìkan wọ́n ṣe ń bò kẹ́lẹ́, ṣùgbọ́n a ti gbé wọn síta lónìí.
Tíjọba àbádáhùn kọ́.
Ọmọ Yẹmí ti wọjà, aṣọ ò bá mọ́, ó lọ̀rọ̀ ìjọba Nàìjíríà.
Òun náà lẹ gbọ́ láti ẹnu agbẹjọ́rò Fẹ́mi Fálànà. Òun náà ló ti ní pé àwọn ti gbé ohun tí ìjọba ń ṣe fún ASUU, àwọn ti gbé wá sí ìta gbangba. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ń retí gómìnà Babájídé Sanwó-Olú láti jáde sí wọn, láti jáde síta kó wá gba ìwé táwọn fẹ́ fi ránṣẹ́ sí ìjọba àpapọ̀. Tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì BBC News Yorùbá náà ni ẹ wà níbi tí àwọn òṣìṣẹ́ NLC, àwọn ẹgbẹ́ NLC àpapọ̀ tìlú Èkó, ibi tí wọ́n wà tí wọ́n ti ń ṣe ìwọ́de lórí láti fi àtìlẹ́yìn wọn hàn pẹ̀lú ASUU. Tí ẹ bá rántí, bí oṣù 6 sẹ́yìn náà ni ASUU bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì. Ìwé tí wọ́n fẹ́ rán sí ìjọba àpapọ̀ náà ló wà lọ́wọ́ olórí NLC. Olórí NLC náà ni ẹ̀ ń rí lọ́wọ́ wọn.
You're my guy. Sir, sir, go back. Sir, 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 sit down, wait, sit down, wait, sit down, wait, sit down, wait.
Let everybody stay there.
Forward now, if you start just the way you did like that, nobody will push you to come back.
You're coming inside, you can't Where are you going now?
Please go down. Madam, you can't come and say you have to go down. You can't stand there. You have to go down.
Why now? I didn't hear us.
Go down now.
You can't Hello, sir. Cameraman, move back. Move back. Move back.
You have to bend down. You can't just rush to the front. You have to bend down. Hey, you can't stay there then.
So why did you move there? I cannot stay where. No, you can't.
Yes.
They said I will go back. You are still coming to the front.
I don't know where they are going to now. I don't know.
Free Africa.
Please, can you move on? Who is this one? Why did you come here now? Why did you come here? You can see at the back now. Eh? You have to come down.
His Excellency, Mr.
I will push you.
Olusola Sanwo-Olu,
Please, will you keep it cool? Please. Move up.
His Excellency, sir, Mr.
I'm not moving you.
Olusola Sanwo-Olu, the Executive Governor of Lagos State. The strike in the tertiary education sector requests for intervention. We bring you our warm compliment. Your Excellency, we rise to solicit your support and intervention in the matter of the dispute between the federal government and all the unions in the tertiary education subsector. ASUU, SSANU, NASU, and NANS. This dispute has manifested in a strike action for the past 5 months for this year. Last year it was 9 months. That means the whole year was lost for our children.
So your hand is resting on my hand, it's paining me, I beg.
And if care is not taken, another year, a student that applied for a course of study for 4 years will end up spending 7 years in the university. This is unheard of and has come at a huge cost for the students, the university staff, parents, the government, other stakeholders, and the entire country.
And your hand is resting on my hand, it's paining me.
The strike, as you already know, is over the non-observance by government of the agreement it voluntarily entered into with the union. It has also been about imposition of the IPPIS. This IPPIS on the university union, to which they have taken objection with credible reasons. Our reasons is very simple. This IPPIS is a pipe trade and it is corruption personified. Right now, a government official is in Kuje prison for fraudulently enriching himself with one to the tune of 109 billion naira, which is university money, through IPPIS.
Let me take the mic.
We say no to IPPIS.
You need to pass me. Let me.
Your Excellency, sir, we are dismayed by the federal government's paralysis and reluctance to take necessary steps that will lead to the peaceful resolution of this and by extension to end current strike so that our children can go back to school. Your Excellency, sir, on our part, we have taken various initiatives to end this strike, including writing to the Ministers of Education and Labor and the Presidency as well. Although we solicited some response from government, it was tokenistic and not substantial. The response to the nonchalance of government and the cries of our unions
Madam, madam, can you stop a bit?
escalate our intervention.
What is this here?
The Labour Congress has resolved to hold rally in 13 states of the Federation, the FCT.
Thank you. No, please, please, don't record it. I beg you. Oh, goodness.
Your Excellency, Mr. Olusola Sanwo-Olu, the rally here today in Lagos State is in compliance with the resolution of the Congress. Represent the state in the theme of the government is to take to take the complaint
You are pushing me from the back. Stop pushing me. Oh, God. What is that you're holding is this?
This is
No.
a peaceful rally. This is just like a warning to the government. If government fails to do the needful, government said they have set up a committee that within 2 weeks they will address all these. Government should not take us for a ride, and they should not take this with a pinch. The Is appropriate.
Orí ẹ̀ ń wọ ní kámẹ́rà.
To appeal to you, Mr. Governor, because we know that Lagos is a center of excellence, and we know that you have an open door policy.
Orí ẹ̀ ń wọ ní kámẹ́rà lẹ́yìn yìí.
You are going to use a very good office and good conscience to get the federal government. This is a fight against the federal government, not necessarily against the state government. To bring to an end this strike.
Ẹ nà àbí nà á.
The immediate concern will be the immediate payment of the withheld salary of the university staff. Government should also check the acting direct. We don't want it any longer.
Lè ṣe
The ability to corrupting done and to
kámẹ́rà yìí. Kámẹ́rà yìí.
to honor all the agreements the government enter into or renegotiation in good faith. They should review the content and establish a framework for repositioning our university for competitive service delivery and relevant in line with their mandate. Excellency, this matter is great importance national and international. While we await your response, and we also want to use this to encourage our good government. We also contribute to all our states
Ẹ sálẹ̀ á.
We remain faithfully yours. On behalf of all the workers in the tertiary ASUU, service, NAS, on behalf of all the unions in all other tertiary institutions, ASUU, Service, NASU, WASU, and all other unions in all our tertiary institutions, NUT, ASUU, we are transmitting this letter to you.
Ah.
My name remains Comrade Ahmed Chairman, Nigeria Labour Congress, Lagos State. I want to use this medium to thank the elder statesman, Barrister Femi Falana, who has been with us to ensure that the children of the poor, the children of the working class, the children of those who don't have the voice in our society, they are no longer at home. They will be returned back to school. And idle hand is the devil's workshop. We don't want our children to go into criminal activities. We don't want Yahoo Yahoo, we don't want Olosho. We want them to be fully engaged by going to the university and completing their course of study at advanced. Thank you, Mr. Governor of Lagos State.
Mr. Muideen, Alpha.
No vex.
Can I please get my hand?
No, they want to.
Please.
No. You don't need this. You don't need this.
Ah, my head. Let me take my microphone.
Please,
Stand up now.
please, everybody move back.
Move back.
I don't want to.
Òun náà ni ẹ ṣì ń wò yìí. Wọ́n ti fún àwọn ìjọba ní lẹ́tà tí wọ́n gbé wá fún wọn, fún gómìnà ìpínlẹ̀ Èkó láti fún àwọn ìjọba àpapọ̀. Bó bá ṣe ń lọ náà ni a máa máa gbé wá sí ojú ìwòran yín àti ojú ìran yín. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Swoby.